Ẹ káàbọ̀ padà yín ará ilé, abala bó ṣe ń lọ, abala tó gbẹ̀yìn ètò tá a máa fi ń káàdì ètò ńlẹ̀ náà làwọ̀ báyìí, ibi tá a ti máa ń gba àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú wọn. Mo ti jáde lówùúrọ̀ yìí lọ pàdé àlejò mi nínú ọ́fíìsì wọn. Táwa ni ẹni tí mò ń sọ, àwọn náà ni Amòfin Sharafa Okewoye, tí wọ́n bá bá wa pẹ̀kẹ́ lu ìkópa àwọn aráàlú nínú ìṣèjọba. Ẹ kú ojúmọ́.
Ẹ ṣé atọ́kùn.
Ó ti tó ọjọ́ 3 tí àwọn aráalé ti rí yín lójú móhùnmáwòrán. Ẹ̀yin gẹ́gẹ́ bí amòfin, mo dẹ̀ mọ̀ pé ẹ nímọ̀ nípa tí a bá ń sọ pé àwọn nǹkan tí ó dé àti tó tú ìjọba pátápátá, lẹ mọ̀ bí òfin ṣe dé tó ṣe tú. Tá a bá ń sọ pé ìṣèjọba gan, kí ni ìṣèjọba jẹ́? Ẹ bá wa yànnàná ẹ̀ fáwọn aráalé tó ń wò wá lówùúrọ̀ yìí.
Ẹ ṣé atọ́kùn. Ìṣèjọba ni ìjọba tí a gbé kalẹ̀ ní ìlànà òfin orílẹ̀-èdè tó dẹ̀ ní àlàkalẹ̀ tí ìjọba yẹn gbọ́dọ̀ tẹ̀lé láti jẹ́ kí ìgbáyé gbádùn àwọn ènìyàn kó lè ṣe gbẹdẹmukẹ. Yẹn là ń pè ní ìjọba. Ìjọba tí a dẹ̀ ń sọ ní ìjọba àwa ara wa, ìjọba alágbádá tàbí ìjọba tí a ń pè ní democracy, yẹn ni ìjọba àwa ara wa.
Tí a bá wo ìṣèjọba àwa ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ipò tí ìṣèjọba àwa ara wa yìí wà, ṣé ẹ rò pé ó jẹ́ ìkan gbòógì tí ó mú àwọn èèyàn láti máa fẹ́ kópa nínú ìṣèjọba lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri tó ta lè sọ pé ó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn wọn, tó fi wí pé ìjọba yìí, ẹ jẹ́ kó máa ṣe lọ ṣe bí ẹni tó bá wù wọ́n náà kúkú yàn síbẹ̀?
Tá bá sọ pé ètò ìjọba àwa ara wa tàbí ìṣèjọba, ó pín sí ọ̀pọ̀lọpọ̀ ìpele. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè kan, ká fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe àpẹẹrẹ. Òfin orílẹ̀-èdè wa sọ wípé tí ọmọ bá ti pé ọmọ ọdún 18, ó lẹ́tọ̀ọ́ láti dìbò tàbí kí á dìbò fún. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo wa lè má jẹ́ olóṣèlú, ṣùgbọ́n gbogbo wa gbọ́dọ̀ jẹ́ olùkópa nínú ètò ìṣèlú tàbí ètò ìṣèjọba àwa ara wa. So fún ìdí èyí, kò di dandan pé gbogbo wa la gbọ́dọ̀ jẹ́ olóṣèlú, nítorí pé ẹni tí èèyàn ò bá nífẹ̀ẹ́ sí, a lè fagídí sọ pé kó ṣe é. Bákan náà, nǹkan tí èèyàn bá lérò wípé kò bá ìlànà òun mu tàbí pé ẹ̀mí òun ò gbé, kò dandan kọ́ ni kó ṣe é. Ṣùgbọ́n tá a bá sọ pé ètò ọ̀rọ̀ nípa ìjọba àwa ara wa, àwa tí a ń dìbò, àwa náà pẹ̀lú ẹni tó ń ṣe ìjọba. Àwọn tí a dìbò yàn, àwọn náà pẹ̀lú ẹni tó ń ṣe ìjọba. Tó túmọ̀ sí wípé àtàwa tá ń dìbò, àtàwọn tá ń dìbò fún, àwa méjèèjì la jọ ń ṣe ìjọba. Torí pé àwọn tí à ń dìbò fún, tá a bá fún wọn ní àṣẹ tàbí agbára tàbí òǹtẹ̀ wípé lọ ṣojú wa, tàbí pé lọ ṣe gómìnà wa, tàbí pé lọ ṣe ààrẹ wa, kò lè gbé ara ẹ̀ síbẹ̀. Yorùbá máa ń sọ wípé ọ̀bẹ ò kí ń múmú kó gbẹ́ èkù ara ẹ̀. Òfin Nàìjíríà sọ wípé ọmọ 18 years ó lè ṣòṣèlú, ó lè gbé àpótí òṣèlú.
Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ àwọn ilẹ̀ adúláwọ̀ káàkiri yẹn ní Áfíríkà wa yìí, a rí pé àwọn orílẹ̀-èdè kan wà tí àwọn ológun ti gba ìṣèjọba. Pẹ̀lú ibi tí ayé ti lajú dé yìí, tí ó dẹ̀ jẹ́ pé ìṣèjọba àwa ara wa fún ara wa náà ni ó ti gba gbogbo ayé kan. Ṣé ó tiẹ̀ bá ìlànà òfin mu pẹ̀lú bí àwọn ológun ṣe gba ìjọba ní àwọn ilẹ̀ adúláwọ̀ kọ̀ọ̀kan?
Kò bá ìlànà òfin ìlú kankan àbí orílẹ̀-èdè kankan mu kí ológun gba ìjọba. A máa ń pè ní ìdìtẹ̀ àbí àfi agídí fipá gbàjọba.
gbàjọba
Ìyẹn ló máa jẹ́ ká mọ̀ wípé kò bá ìlànà òfin orílẹ̀-èdè kankan mu. Nítorí pé ológun a dá wọn sílẹ̀ láti dáàbò bo ìlú nípa ogun tó bá fẹ́ wá láti orílẹ̀-èdè kejì ni. Wọ́n pẹ̀lú àwọn tí ó máa ń ṣe ìjọba. Tẹ́ bá dẹ̀ wá rí pé ilé àwọn ọmọ ológun lọ́pọ̀lọpọ̀ ìgbà inú igbó ló máa ń wà. Ṣùgbọ́n a ti kọ́lé dé ọ̀pọ̀lọpọ̀ orúkọ àwọn ọmọ ológun ni. Fún ìdí èyí, a gbà wípé ológun ò yẹ kó wà láàárín èèyàn. Wọn lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin tàbí lábẹ́ bó ti wulẹ̀ kó rí láti fi agídí gba ìjọba. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá gba ìjọba, ìtàjẹ̀sílẹ̀ máa ń wà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá gba ìjọba, ìdàrúdàpọ̀ máa ń wà. Nígbà tó bá gba ìjọba, wọ́n á da ètò ìṣàkóso orílẹ̀-èdè rú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Tá bá dẹ̀ wò nínú àkọsílẹ̀ ìwé ìtàn tí a gbọ́, tí a rí, tí a kà, a rí pé gbogbo ibi tó ológun ti ń gba ìjọba ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú, àtúbọ̀tán ẹ̀ ò kì í dáa. Tá bá lọ wò ó dáadáa, kò síbi tó ti gbàjọba tó máa fi máa kúrò ńbẹ̀, A rí i pé ibi tó wà lọ́wọ́ wọn gan ó burú jáì ju ti àwọn tí wọ́n lé kúrò ńbẹ̀ lọ, torí pé ṣe béèyàn bíi tiwa náà ni wọ́n. Torí pé agbára tí àwa èèyàn ní láti dá sí ètò ìjọba àwa ara wa lábẹ́ ológun àbí àwọn ìjọba military a ní. Ẹ bá ṣe lè sọ wípé a ò gbà, a ò fẹ́, eléyìí la fẹ́ ṣe, a ò lè sọ báyìí láyé ìjọba ológun. Tá bá ti sọ fún wa, tá bá ti ṣe fún wa, ó tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, a gbọ́dọ̀ fara mọ́. So fún ìdí èyí, ìjọba ológun ò kì í ṣèso rere tó dáa, kò dẹ̀ kí ń ṣe orílẹ̀-èdè láǹfààní. Ṣùgbọ́n wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wo, ẹ wo ìsàlẹ̀. Àwọn ìjọba alágbádá tí a dìbò yàn lọ́pọ̀lọpọ̀ ìgbà náà, wọn kì í ṣe dáadáa. Ẹ wo orílẹ̀-èdè Niger Republic. Ẹ rí, I mean, nígbà tó gba ìjọba ní orílẹ̀-èdè Niger, ẹ rí pé àwọn ọmọ ìlú yẹn gan, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń fò fáyọ̀ ni, torí pé wọ́n ní ìkùnsínú sí ìjọba tó wà ńbẹ̀. Ṣùgbọ́n mo sọ fún wa sà, olùyìnbó òyìnbó máa sọ̀rọ̀ yìí pé worst civilian administration ó better than best military administration, because a lè fi ìjọba àwa ara wa, ìjọba tí mo ti lẹ́tọ̀ọ́, tí mo ti lè sọ̀rọ̀, tí mo ti lè yan fanda, àwọn ìjọba tó jẹ́ pé mi ò gbọ́dọ̀ ṣe tó wù mí, mi lè ṣàfàlà fòlò, màá jẹyán mi níṣu, má dẹ̀ jẹyán mi níṣu, kò síbi tí mo fẹ́ sá lọ, torí pé gbogbo ètò tó máa jẹ́ kí àwọn èèyàn ìgbáyé gbádùn àwọn èèyàn kó dán mọ́rán náà ti máa fagilé, àkùdé ti máa bá, kò ní sílé ìgbìmọ̀ aṣòfin mọ́, ìdájọ́ òdodo gan ò ní sí mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí pé nígbà yẹn wọ́n ní máa lo òfin tí àwọn èèyàn ṣe, wọ́n á máa lo òfin tí àwọn ológun ṣe. So fún ìdí èyí, èmi rò wípé ní orílẹ̀-èdè adúláwọ̀ gbogbo, àwọn ìjọba ológun tó gbàjọba, wọn ò ràn wá lọ́wọ́ ní ọ̀nà kankan.
Ẹ jẹ́ ká wá wá sí orílẹ̀-èdè Nàìjíríà wa ń bí báyìí. A rí i pé ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan nísìnyí pé ìgbà tí ìjọba ológun tó ń gba agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ni àwọn aráàlú wọn ń jó, wọ́n ń yọ̀. Ká wá wo bí orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ ìgbà tí a tẹ̀ tún gbọ́ pé owó epo tí a tẹ̀ tún rà, wọ́n tún fẹ́ kó tún lọ sókè ju iye tó tún wà tẹ́lẹ̀ tí a sì tún kérora lé lórí. A dẹ̀ mọ̀ bí nǹkan ṣe ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, lójoojúmọ́ ló ń gbówó lórí. Èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀ ni pé owó oṣù kò lọ sókè. Ṣé ẹ rò pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ yìí, irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ náà lè wáyé nínú àwọn àhesọ ọ̀rọ̀ tí a ti ń gbọ́?
Ẹ you see, atọ́kùn, mo fẹ́ ká wo nǹkan kan. Àyàngbẹ ajá dùn, ajá tó gbẹ ńkọ́? Orílẹ̀-èdè Nàìjíríà, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí kò ń ṣe ọ̀rọ̀ èní, tí kò ń ṣe ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ ọjọ́ pípẹ́ ni. Tá a bá gbàgbé, atọ́kùn, tí a bá máa fòye gbé, wọ́n ti ń kọrin báyìí pé ìlú le, kò sówó lóde. Á tó bí 40 ọdún sà. Alhaji Kollington Àyìnlá ti kọrin náà ní ti gbówó lórí, gàrí ti wọ́n in the 80s ni. Ìyẹn náà tá bá ń kà á tó bí 40 ọdún. Tó túmọ̀ sí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ní ìdojúkọ nípa àwọn wàhálà kéékèèké wẹ́wẹ̀wẹ́ láti bí 40 ọdún sẹ́yìn. Tó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba tí a ní láti ìgbà yẹn, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe, wọn ò sọ ojú abẹ níkòó. Kí n fi kíní kan ṣàpèjúwe sà, tí a bá sọ pé a fẹ́ bímọ sà, a dẹ̀ fẹ́ rẹ́jẹ̀, mi rò pé a lè bímọ. Ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan burúkú ni ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wá, òmìnira gbọ́dọ̀ wá ká tó rí ọmọ. Nígbà tá a bá tún bímọ tán náà, àwọn sọ pé olubi ọmọ ò tí ì jáde. Tó túmọ̀ sí pé nílé ayé tá a wà yìí, ti bí tirẹ̀ ládàlẹ́ ayé. Ẹ̀ẹ́kẹ́ tún fẹ́ nǹkan kan ṣàpẹẹrẹ fún wa sà, a fẹ́ jẹ ẹyin báyìí, a dẹ̀ fẹ́ fọ́ ẹyin. Tá bá dẹ̀ ti fọ́ ẹyin, a ba ẹyin jẹ́ ni. Ibi tí mo ń lọ leléyìí o fún àwọn èèyàn wa tó ń gbọ́ wa lé wípé a fẹ́ kí Nàìjíríà dáa, a dẹ̀ fẹ́ ní ìrúbọ fún Nàìjíríà kó lè dáa, yẹn ni pé a fẹ́ ní sacrifice. A gbọ́dọ̀ ready pé a rí i pé ìlú yìí lóòótọ́ kò dáa, ṣùgbọ́n kí la lè ṣe láti jẹ́ kí Nàìjíríà dáa padà? Nílò èròǹgbà tèmi, ara ẹ̀ ní nǹkan tá à ń ṣe yìí. Kí lẹ́kìn sọ bẹ́ẹ̀ leléyìí o, atọ́kùn? Ọ̀rọ̀ epo tó ti ń wọ́n yìí, tẹ́ bá wo history epo tó ti ń wọ́n, epo ti ń wọ́n láti 1970s náà ni. Ṣùgbọ́n nígbà ó ti ń gbówó lórí, ṣùgbọ́n nígbà yẹn owó wà láti rà á. Kò sí ìjọba tó wọlé sílẹ̀ Nàìjíríà tí ò fi sí owó epo. Ó lè má pọ̀, ẹ lọ wo àkọọ́lẹ̀ yẹn, wọ́n ń fi sí owó epo.
Ẹ ṣé wàá mọ̀ pé ibẹ̀ gangan ni wàhálà yẹn wá wà, pé ẹ sọ pé nígbà yẹn owó wà láti rà. Ṣùgbọ́n tá a bá wò nísìnyí pé owó oṣù tí àwọn èèyàn ń gbà, Kò tiẹ̀ rú sí sókè rárá, ṣùgbọ́n bá àwọn nǹkan ṣe ń gbówó lórí sí lójoojúmọ́ gan ló fà tó fi ń kérora. A dẹ̀ rí àwọn ilé iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé wọ́n ti kó gbá wọlé, tí wọ́n ti kó kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀wọ́n gógó nǹkan. Tí a bá dẹ̀ tún wò pé ní ẹnu lọ́lọ́ yìí la tún rí àwọn ilé iṣẹ́ kan tó ń ṣe òògùn jáde, paracetamol, tí àwọn náà sọ pé àwọn fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lẹ́yìn bíi 15 years. Ṣé ẹ rò pé kò ń ṣe àwọn ìdí gbòógì tó yẹ pé ó ń ṣe àkóbá fún orílẹ̀-èdè gan, tí ẹ̀rù àti ẹ̀ tún fi ba àwọn orílẹ̀-èdè mìíràn láti ẹ̀ tí wá bá wa dòwò pọ̀?
Níwòye tèmi, mo gbàgbọ́ pé a lè fọjọ́ kan bọ́mọ tó bá rù yó. Àwọn tí wọ́n sọ wípé wọ́n ní ìdojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, mi rò pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní 2023 o, kò dẹ̀ bẹ̀rẹ̀ ní 2022. Ó gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ ní ọdún tó ti pẹ́ sẹ́yìn tí wọ́n ń fi ara dà á. Ṣùgbọ́n bóyá nǹkan tó wá ṣẹlẹ̀ ní kòríta tí wọ́n dé yìí, bóyá wọn ò lè fara dà á mọ́. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni wípé ó ti bẹ̀rẹ̀, kò ń ṣe ní kò ń ṣàná. Lóòótọ́ bí wọ́n ṣe ní wọ́n yọ owó tí wọ́n owó ìrànwọ́ owó epo kúrò, ó bá Nigerians lójijì. Ó dẹ̀ ṣe àkùdé bá ọ̀pọ̀lọpọ̀ ètò ọrọ̀ ajé wa.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti kó gbá nílẹ̀.
Ó rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ààrẹ tó wà ń bẹ̀ báyìí ó sọ fún wa wípé nǹkan tó ń bá wọn ò fi owó ìrànwọ́ epo sí nǹkan tó ń bá mọ́. Gbówó ìrànwọ́ epo tó ń fi lẹ̀, May ló máa parí. Òun dẹ̀ wọlé ní May 29. Wá pè wá sákèsí pé ká gbọ́ o, kò sí owó ìrànwọ́ epo mọ́. Tèmi dẹ̀ wò níwòye tèmi pé kò sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí a ti mọ̀ láti January, torí bọ́jẹ̀tì tí a ń lò lọ́wọ́ ní 2023 yìí, ìjọba tó kógbá wọlé ló ṣe bọ́jẹ̀tì yẹn. Wọ́n dẹ̀ ṣe ìrànwọ́ owó epo títí di oṣù karùn-ún ọdún 2023 ni. Tí ààrẹ tó wà ń bẹ sọ pé ní tòun o, òun ní lọ yá owó láti fi owó ìrànwọ́ epo sí. Tí mo rò pé ká ní pé àwọn èèyàn wa ní ètò, mo tọrọ àforíjì, ká pé a ní plan fún ọ̀la ni. A ti mọ̀ láti January wípé ìjọba Muhammadu Buhari kò fi owó sí owó epo láti June 2023. Ó yẹ ká ti ní àwọn ìgbésẹ̀ kan tí a máa gbé sí. Ṣùgbọ́n lórí ilẹ̀ Nàìjíríà, a máa ń gbà wípé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Àṣó lè ṣẹlẹ̀ ni, kò lè rí bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ báyìí bá wa lójijì. Màá bẹ̀ wá náà ni wípé ẹ ká sún ṣòkòtò wa. Ní tá à ń sọ yìí, kò sẹ́ni tí ò kàn o. Lénìí tí mo fẹ́ jáde, tí mo ń bọ̀ láti ilé wá sí ọ́fíìsì, mo fẹ́ ra epo 10, I mean 10,000. Agídí ló fi pé ṣé 10 litres bẹ́yẹn. Agídí ni. Àbí agídí ló fi pé 15 litres. Agídí ni, torí pé lítà kan bí mo ti rà 560 ni wọ́n ń tà á. So ó mì pé tí má tiẹ̀ rà, ká gbà pé mo ra ₦500 per litre, 20 litres ní 10,000 rà, 560 báyìí. So agídí ló fi pé 15 litres, ₦10,000. Tó dẹ̀ túmọ̀ sí pé mi lè lò tán, mi lè lò ju ọjọ́ 3 lọ. Iṣẹ́ ò dẹ̀ wọlé bẹ́yẹn. Gbogbo wa la mọ̀ ọ́ lára. Ṣùgbọ́n èrò ọkàn tèmi ni wípé tá bá faradà, tá forí tì í, tí ọ̀rọ̀ pé à ń fi owó sórí owó epo kúrò, tíjọba rí owó ná fún ètò ẹ̀kọ́, rí owó ná fún ọ̀nà, rówó ná fún iná, rówó ná fún omi àti ọ̀dà nǹkan mèremère mìíràn, tí iná wà, tí ọ̀nà da, tí oúnjẹ tó ń jẹ́ pọ̀ yanturu, ọ̀rọ̀ pípọ̀ tá a dẹ̀ tún ní nǹkan tí mo lè pè ní alternative to fuel tó wà, pressure tó wà lórí epo ò ní sí mọ́. Á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tún padà bọ̀ sípò. Ṣùgbọ́n ká tó lè dé ìkóríta yẹn, à ní sùúrù díẹ̀, torí nǹkan ti bàjẹ́, wọ́n láròkó ti wọ́ láti Iléṣà wá. Mo bẹ̀ wá náà ní ká faradà, ká forí tì, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Pẹ̀lú àfojúsùn tiyín, ẹ̀yin gẹ́gẹ́ bí amòfin, bí nǹkan ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lẹ rò pé kó jẹ́ àfojúsùn tàbí ìrètí àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú ìṣèjọba tó wà níta yìí?
Pẹ̀lú ìjọba tó wà níta yìí, tí wọ́n bá ń bá lọ bí wọ́n ṣe ń bá lọ yìí, mo ní ìgbàgbọ́ wípé ọjọ́ ọ̀la Nàìjíríà máa dáa. Nígbà tí àwọn tó wà, ìjọba tó wà mẹ́rin bá wa sọ̀rọ̀, ó ní pé láàárín oṣù 2 àwọn ti fi bóyá 1 trillion pamọ́ lórí owó ìrànwọ́ epo. Wípé báyìí foreign reserve wa ti tún, ó ti gbé pẹ́ẹ́lí sí i. Pé báyìí àwọn ti ní owó láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan amáyédẹrùn fún àwọn èèyàn. Mo sọ fún yín sà, tí ọ̀nà bá da, tí iná wà láti fi ṣiṣẹ́, àti oúnjẹ wà, tètò ìlera wa gbé pẹ́ẹ́lí sí i, tíṣẹ́ wà, owó wa ta ní pé kò lọ́rìn àbí kò strong. Mo sọ fún wa pé a lọ sókè. Tí ìjọba wa ṣe àwọn policies tá jẹ́ ká focus more nípa nǹkan táwa ń ṣe ń bí, nǹkan tá a ṣe látòkè òkun lọ. Ẹ rí i pé owó tá a sọ pé ó lọ sókè, dọ́là yẹn, demand fún á lọlẹ̀ sà. Tó bá ti lọlẹ̀, Ẹ rí wípé náírà náà tún strong, torí pé dọ́là tó wọ́n báyìí ló ń pa ọrọ̀ ajé wa lára. À ń sọ̀rọ̀ 80s, 90s tí nǹkan da nígbà yẹn, dọ́là kan kò tó ₦1, pàápàá ní in the 80s. Náírà kan ju dọ́là kan lọ, náírà kan ju pounds lọ. Nígbà yẹn, ọmọ Nàìjíríà tó bá lọ sílùú òyìnbó, wọn kì í dúró síbẹ̀, torí pé kò rọrùn láti lówó nílùú òyìnbó, ṣùgbọ́n rọrùn láti lówó ní Nàìjíríà. Ṣùgbọ́n báyìí, ó rọrùn láti lówó nílùú òyìnbó, ó nira láti lówó Nàìjíríà, torí pé owó tó bá ti rí lọ́hùn-ún, tó bá ti kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, á di owó ńlá. Tí bá wo tí wọ́n rí náà, 1,000 táwa ní bí wọn lè, ẹnìkan lè ní 1,000 lọ́hùn easily, kó ní $1,000 kó tó rí kó mú ọ̀tá bọ́ sí tòsí. Á lè ṣe bí iṣẹ́ oṣù kan àbóṣù 3, ó dẹ̀ depend lórí iṣẹ́ tó bá tún ṣe gan mọ́, torí pé náírà wa ò lágbára púpọ̀ mọ́. Tí ẹ̀ka mú $1,000 wá sílé, tó bá kàn máa tẹ̀ sí náírà, á dowó ńlá. Almost if it's ₦700 per dollar, à ń sọ̀rọ̀ ₦700,000. So wíwòye tèmi sàmúbẹ̀ àwọn ọmọ Nàìjíríà náà ni wípé ká ní sùúrù fún ìjọba yìí. Tó máa ti rí ọ̀rọ̀ epo yìí ṣe once and for all, Nàìjíríà bọ́ lóko ẹrú, a bọ́ lóko gbèsè, á di òmìnira. Ṣùgbọ́n tó dé àsìkò yẹn, a gbọ́dọ̀ mọ̀ wípé à á ní àwọn ìdojúkọ tó pọ̀. Kò sẹ́ni tó lè sọ pé Nàìjíríà lé ní pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, pé òun ò fi ilẹ̀. Kò sí sà, kò sí, àfi tó bá pé ó ń rí owó ọ̀fẹ́. Ṣùgbọ́n kò tó bá pé ó ń ṣiṣẹ́ owó lójú méjèèjì, wàá ké kó tó lè rí owó. Ṣùgbọ́n a dúpẹ́ wípé at least Nàìjíríà jẹ́ orílẹ̀ tó ní àlàáfíà báyìí.
Ẹ jẹ́ ká tún wá wo àwọn àjọ NLC tí wọ́n ti sọ pé àwọn tún fẹ́ lọ fún ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tá a bá wo bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, wọ́n ti lọ fún ìyanṣẹ́lódì tẹ́lẹ̀, táwọn àtijọba dẹ̀ ti jọ sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ láwọn ti gbọ́. Kí ló wá tún dé tí wọ́n tún ní àwọn tún fẹ́ lọ sí ìmíì ní kòpẹ́kòpẹ́ tí wọ́n tún ṣẹ̀ mẹ́nubà? Kí lẹ rò pé ó lè ṣokùnfà irú nǹkan bẹ́ẹ̀?
Ìjọba Tinubu ni mo rí bá wí, torí pé wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn TUC àti NLC, ó lọ sí bí ọ̀sẹ̀ 2 sọ́sẹ̀ 3 báyìí o. Wọ́n ní àwọn fẹ́ ṣe palliatives, ìyẹn ni wọ́n fẹ́ ṣe dá mú ìgbáyé gbádùn àwọn èèyàn rọ̀ wá lọ́rùn. Títí bá ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, àti ìmọ̀ nǹkan tó ń ṣe. Ìyà ọ̀wọ́n gbọ́dọ̀ ń jẹ ọmọ Nàìjíríà. Níwòye tèmi, ó yẹ ká ṣe tó fẹ́ ṣe, ká ṣe nǹkan kíákíá ni. Wọ́n ti ń fi nǹkan yìí falẹ̀ jù, torí pé n tó ṣẹlẹ̀ Nàìjíríà báyìí, ó bà wá jura wa lọ. Àwọn tó wà ń jọba báyìí, wọn mà lá báyìí ni ò jẹ́ kó ká wọn lára. Pátánẹ́sì bá tún bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, bóyá wọ́n á lè ṣe kíákíá, torí mi ò mọ nǹkan tá à ń ṣe tá a fi pẹ́ tó báyìí, torí pé nǹkan tá à ń ṣe báyìí, owó tá a ní báyìí ò lágbára mọ́, ṣé tá à ń ṣe gan ò nítumọ̀ mọ́. Bàbá wa di ẹni tí ò wúlò lójú àwọn ọmọ ẹ̀, ìyàwó di ẹni tí ò wúlò lójú ọkọ ẹ̀ mọ́, torí pé ojúṣe wọn, wọn lè ṣe mọ́. So níwòye tèmi, tí àjọ òṣìṣẹ́ bá tún lè bá wa fọnre fún ìjọba wípé wọ́n ti ń pẹ́ jù, nítẹ̀lẹ́ fẹ́ ṣe, ẹ ṣe kíákíá. Ẹ tiẹ̀ ṣe, wọ́n ti ṣe kán gbogbo ẹ̀, àdí kankan tó ṣe gbogbo ẹ̀ báyìí. Wọ́n náà fẹ́ fi sówó òṣìṣẹ́ pé wọ́n máa encourage àwọn workers, àárí. Wọ́n fẹ́ ṣe palliative, wọ́n fẹ́ ṣe, àárí. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti ń ṣe o, mọ̀kókò ti ń ṣe, Èkìtì ti ń ṣe, ṣùgbọ́n a fẹ́ kó uniform kó gbogbo wọn ṣe.
Kó kárí.
Kó kárí, kára tù wá. Tára bá tún rí àǹfààní níbòmíì láti fi kún nǹkan tá à ń ṣe lọ́wọ́, ó ṣe kí ariwo má tó báyìí. Ṣùgbọ́n nǹkan tá a sọ pé ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe, ó ti lọ sọ́sẹ̀ 4 báyìí, ẹ ṣe nǹkan kan. So níwòye tèmi, mo lu NLC àti TUC ní ọ̀gọ́ ẹnu kán tẹ̀síwájú láti bá wa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yẹn. Bájọba lè ronú kíákíá, torí pé lóyún òye tèmi, àti pé ìjọba ṣe dára lóòótọ́, òun ìwà ní pé kí ìjọba wá jókòó tẹ́tẹ́rẹ́ kọ́ máa wò wá ràn. Èmi rò pé láàrin ọ̀sẹ̀ kan, ó yẹ kí wọ́n ti jẹ́ ká mọ plans tán ní fún wa, kọ́nà ti jíjà gbogbo àwọn state wa láti gbogbo state náà sọ pé àwọn ń ṣèpàdé. Wọ́n kàn yan committee ni, wọ́n tún fi committee, wọ́n tún fi committee, wọ́n tún fi ń kówó sápò ara wọn ni. Ondo State ti yan committee báyìí, wọ́n ti yan committee yẹn tó bí ọ̀sẹ̀ kan àbọ̀, and àdẹ̀rí kankan pàtó ṣe báyìí fún ẹnì kankan. Ṣé ìgbà táwọn èèyàn bá tó bá ìsìnkú sórí títì kan tó pọ́n fẹ́ ṣe nǹkan ni? Tó níwòye tèmi, mo rò pé ìjọba wa gan fúnra wọn náà, ó dàbí ẹni pé wọ́n ń ṣe ìṣe kò kàn wọ́n púpọ̀, torí pé kò sí pressure. Mo ṣe máa bẹ TUC and NLC ká tún bá wa mount pressure lórí ìjọba. Wọ́n ti ń sùn báyìí. Bóyá ọ̀rọ̀ Nàìjíríà ló dẹ̀ ó tún mú láwọn ọjọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà lọ. So kán bá wa sọ fún wọn, táwọn bá ti gbọ́, kán daṣẹ́ sílẹ̀, àjọ yìí ni wọ́n.
Ó dáa náà, ṣé ìyàtọ̀ wà láàrin ìṣèjọba àti agbára?
Yàtọ̀ tó pọ̀ wà ń bẹ̀.
Ṣé lè bá wa mẹ́nu bà wọ́n?
Ìṣèjọba ìyẹn lè ṣèjọba kó má lágbára.
Lọ́nà wo?
Ní ìgbà kan, a ní ètò ìjọba kan tí a ní president, a ní prime minister. Prime minister ló ní executive power, president yẹn ó jẹ́ ceremonial president, yẹn ni pé ó ń ṣèjọba ṣùgbọ́n kò lágbára.
Ẹ̀yẹn ni ní First Republic, Tafawa Balewa ni ó jẹ́ prime minister, Dr. Nnamdi Azikiwe jẹ́ president. Ní Western Region nígbà yẹn náà, Bàbá Awólọ́wọ̀ ló jẹ́ premier. Ọba wa Adéṣọjí Adérẹ̀mí Ọọ̀ni Ifẹ̀ Ìjẹta, àwọn ló jẹ́ governor. Bàbá kan ní ceremonial authority ni, wọn ò ní power. Tá bá wo yìí ní United Kingdom náà, a rí i pé wọ́n ní prime minister, wọ́n wá ní queen now king now.
King náà báyìí.
Wọ́n ní king. King is ceremonial head of United Kingdom and Commonwealth. Wọ́n kàn wọ́n ń ṣèjọba ni, wọ́n ní agbára, torí agbára ìlú yẹn ó wà ní ọwọ́ prime minister United Kingdom. So ó possible kéèyàn ní agbára kó dẹ̀ wà níjọba. Nǹkan méjì ni ẹ gbọ́dọ̀ ní agbára kó dẹ̀ wà níjọba. Ìgbà yẹn látó lè ṣe bó ṣe yẹ kó ṣe. Ẹ kí n fún wa lápẹẹrẹ báyìí, ẹni tó bá pè yàn deputy, vice, ṣe àpò wà níjọba ni kò ní agbára, torí pé a rí deputy, a rí vice bíi spare tire. Táyà ò bá bàjẹ́, a lè lo spare. Tí wọ́n bá delegate authorities, kò sí kan tí vice lè ṣe at any level. So ó wà níjọba ni kò ságbára, kò lágbára kankan. In fact, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, minister or commissioner wọ́n máa lágbára ju vice or commissioner lọ, I mean ju deputy governor lọ. So fún ìdí èyí, mo kàn fẹ́ ṣe àkàwé ní tá à ń pè ní agbára àti ipò ni. Tí wọ́n bá ní kó tó bá lágbára ẹ̀, bíi pé ó kàn bá wọn kúnjọ ni, ó bá wọn kúnjọ ni, kò l'authority. Tá bá dẹ̀ tó wó bákan náà, tá bá wọ àwọn minister tá a máa yàn ní federal level, a ní minister, a ní minister of state. Minister ló lágbára minister yẹn, kò jẹ́ minister of state. Mo kàn fi ẹ̀ ṣàkàwé bó ṣe rí tí wọ́n máa ń delegate bọ̀, kò dàbí minister ló wà in charge ministry yẹn. Minister of state kàn wà láti ràn án lọ́wọ́ ni, àwọn apèsè kékeré fún un. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ report for commissioner. Tí wọ́n bá gba clearance lọ́dọ̀ minister, wọn ò lè, kò sí nǹkan tí minister of state lè ṣe.
Ẹ ó dáa náà. Ìjẹ́ àwọn ọ̀nà mìíràn tiẹ̀ tún wà tó yẹ pé ó ń ṣokùnfà kí àwọn aráàlú má fẹ́ kópa nínú ìṣèjọba orílẹ̀-èdè wọn tàbí agbègbè wọn?
Ẹ ó ní ṣe pẹ̀lú religion. Religion kọ́kọ́ ni ó jẹ́ number one.
Ìyẹn ẹ̀sìn.
Ẹ̀sìn wa lápá abìkan nílẹ̀ Nàìjíríà báyìí, wọn ò gbà kí obìnrin dá sí òṣèlú púpọ̀ ju bó ṣe yẹ lọ, wọn ò gbà. Ẹ bákan náà, economic power, tó owó la fi ń ṣòṣèlú. Ẹni tó bá lówó lè ṣe òṣèlú. Tí wọn bá lówó tó tówó, á wà discouraged. Ẹ̀kẹta ni education. Àwọn èèyàn wa ò ní ìmọ̀ nípa nǹkan tí òṣèlú wà fún. Ọ̀pọ̀lọpọ̀ àgbà náà máa ń sọ wípé ẹni tó bá fẹ́ wọ ìjọba ọ̀run yẹ kó ṣe òṣèlú. Ó túmọ̀ pé Christian àbò onígbàgbọ́ kò yẹ kó ṣe òṣèlú, torí wọ́n gbà pé olóṣèlú iná ní ilé wọn. Ẹ̀ tèmi dẹ̀ rò pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ nítorí pé tí ẹ bá sọ wípé ẹ fẹ́ fi nǹkan lẹ̀ fún wèrè kó ṣe, tó bá ń ṣe, ẹ má complain pé báwo ni wèrè ṣe ń darí yín, torí nǹkan tẹ́ ẹ fẹ́ ló ṣẹlẹ̀. So ìwòye tèmi ni wípé òṣèlú dáa púpọ̀. Gbogbo wa ò lè ṣe olóṣèlú o, kò possible. Ṣùgbọ́n àwa tí a bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká fi òótọ́ ọnú ká fi ṣe. Then àwa tá a bá sí lóṣèlú, ẹ jẹ́ ká máa monitor bóyá nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú. Tí ẹ bá wo àwọn ìlú bí ìlú United Kingdom, US, àwọn tí ò ń ṣe olóṣèlú, wọ́n fẹ́, mo fẹ́ lè sọ wípé wọ́n ṣe analysis politics àwọn tó wà nínú òṣèlú lọ. Tẹ́ bá dẹ̀ àwọn ìyá wa, ìyá àti bàbá wa náà, àwọn àgbàlagbà yẹn gan, tí wọ́n bá ń ṣe àlàyé òṣèlú fún wa ní ìgbà míì, àní wọ́n máa yà wá pé, "Mummy, ìjọ́ wo lẹ bẹ̀rẹ̀ òṣèlú?" Kò ní sọ wọ́n ń gbọ́ rédíò lóòrèkóòrè, wọ́n dẹ̀ máa ń gbọ́ ibi tí nǹkan lọ. So tí mo fẹ́ fàyọ ni wípé òṣèlú jẹ́ nǹkan tí gbogbo wa gbọ́dọ̀ gbà láti ṣe. Ẹ wo ìbò tá a dì ní Nàìjíríà ní February àti ní March, ẹ rí i pé fún ìgbà àkọ́kọ́ àwọn èèyàn wa wọ́n tú yáyá, wọ́n tú yàyà jáde wípé lélẹ́yìí, a fẹ́ dìbò fún ẹni tí ọkàn wa fẹ́, a fẹ́ dìbò fún ẹni tí a fẹ́. Àwọn èèyàn jáde. Tá bá wo èsì ìbò tí a rí ní ọdún yìí, a nírú èsì ìbò bẹ́ẹ̀ yẹn rí. Ẹ̀yẹn tó bá wọlé, ó lè ní bíi 12 million. Ẹ̀yẹn tó bá tẹ̀lé lè, ó lè ní bíi bóyá 8, bóyá 7 million. Tó bá wo ìta dì báyìí, ẹni tó wọlé lákọ̀ọ́kọ́, mo rò bóyá ó ní 8 million, bóyá ó ní 8 million or so. Àwọn tó tẹ̀lé ní 6 million, 6 million. Gbogbo bí wọ́n ti máa ń gbé ìbò tó lágbára lágbára wá, àdìbò yẹn gbé jáde lọ́dún yìí mọ́, torí wọn kálukú ti jáde wípé lélẹ́yìí o, màá tẹ̀ síbi tí mo fẹ́ ni. Tí mo rò pé tí àwọn èèyàn bá lè tún jáde bẹ́ẹ̀ ní èyí tá a fẹ́ dì ní next one, ẹ rí i pé tó bá máa tó ọdún kan, ọdún 2, ọdún 3, Nàìjíríà ti máa dàbí Amẹ́ríkà, tá a máa sọ wípé ẹni tá a fẹ́ yàn síbẹ̀ lélẹ̀, àfẹ́ ní báyìí mọ́.
Níbi tí Amẹ́ríkà tí ẹ wá mẹ́nu bà yìí, ká wo àwọn adarí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé ní Amẹ́ríkà a ti gbọ́ pé a dẹ̀ tún ti rí tó jẹ́ pé tí ẹlòmíì tó bá rí pé òun ò ṣe dáadáa àbí òun ò ṣe tó, á kọ̀wé fi ipò sílẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Aláwọn tó ti wà ní ipò láti 99, àwọn míì láti 2000 tó jẹ́ pé wọ́n sì tún du ipò yẹn pé àwọn sì tún fẹ́ tẹ̀síwájú níbẹ̀ ni.
Nǹkan méjì ni atọ́kùn ń béèrè. Àkọ́kọ́ ni pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a mọ̀ kí ni ká ti gbọ́ pé à wọ́n mú mi pé mo ṣe nǹkan báyìí, àmọ́ tẹ̀ fẹ̀sùn ẹ̀gan kàn mí pé nítorí ẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọmọlúàbí kí n sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bà orúkọ ẹbí mi àti orúkọ mi jẹ́, mo kọ̀wé mo fi ipò yín lẹ̀, àwọn kò bí mi mọ́pò yìí. A lè ṣe é torí ìjẹkújẹ, a lè ṣe torí pé a ní kápá ara wa, torí pé ọ̀lẹ lọ́pọ̀lọpọ̀ wa. A lè ti gbà wípé ìgbé ayé wa ó dúró lórí ipò tá a wà yẹn, tá a bá ti yọpọ̀ yẹn kó láyé wa, ayé wa lè má ní ìtumọ̀ wọn. So mo rí yẹn pé ìwà tí ò bójúmu ni ká sọ pé àfi tí n bá kú sórí ipò kan láti sọ pé àwọn ọ̀fẹ́ ń bì, ìyẹn ò dá. Ní ti kejì tẹ́ béèrè wípé àwọn èèyàn wa máa ń pẹ́ lórí ipò, wọn kì í fẹ́ kúrò ńbẹ̀. Ẹ̀mí ò mẹ́tẹ́ ń sọ ńbẹ̀ òbọ̀ ká ní pé ilé ìgbìmọ̀ aṣòfin, tẹ́ bá wo àwọn democracy tó ti wà develop bí America, bí UK, àwọn parliamentarians wọ́n máa ń wà ńbẹ̀ for 50 years, wọ́n máa ń wà ńbẹ̀ for as long as wọ́n máa sì fẹ́ máa wá, because legislative work, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ experience ni, kò ń ṣe executive position. Ẹni tí ò bá ní ìrírí nípa bí a ṣe ń ṣe òfin, tó bá wọ ilé ìgbìmọ̀ aṣòfin, ọdún 4 tó bá kọ́ wà ńbẹ̀, á fi kọ́ bọ́n ṣe ń ṣe ni o. Tó ní ọdún 4 tó wà ńbẹ̀ yẹn, ó fi ṣòfò ni. Ṣùgbọ́n ẹni tó ti wà ńbẹ̀ tó ti pẹ́, torí pé bó ṣe wà ńbẹ̀ yẹn, ọdọọdún ni wọ́n máa ń rán wọn lọ láti lọ kán gba ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ sí. Tá bá dẹ̀ ti sọ pé wọn padà wá sí house yẹn mọ́, ó túmọ̀ sí pé ọpọlọ tó wà ló tá ti fi fún wọn tú owó ìlú yẹn kò wúlò fún wa mọ́. So ní tìyẹn sà, mi ò rò pé a rí nǹkan tó burú ńbẹ̀, ṣùgbọ́n tó yẹ ká bi ara wa léèrè ni pé ṣọ́n lò dáadáa. Torí ní Amẹ́ríkà tẹ́ bá wò, ẹni tó yá American president lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wà ní Senate for bóyá bí about 20 years. Biden was a senator. So ibi tí mo fún nǹkan tí mo try láti sọ fún wa ni pé àwọn òyìnbó rí i pé Senate o, House of Reps and so on, training ground ni. A lè train èèyàn kan lọ́dún 4, ọdún 8, 12 years, ká ní kó máa lọ ilé náà bẹ́yẹn, kó máa gbé ọpọlọ yẹn tó lọ́pọlọ tó ní ẹ gbọ́dọ̀ lò fún wa ni. So níwòye tèmi, àtàwọn ń pẹ́ ní house, ṣùgbọ́n tó yẹ pé election wọn ó ń follow due process, ó wà okay sir. Kì í ṣe pé wọ́n tá bá ti impose ara wọn lé wa lórí, tó yẹ pé àwọn èèyàn ló sọ pé máa padà lọ, káàrè ó ṣe dáadáa, máa padà lọ. Kò sí nǹkan tó yẹ ká jà lé lórí, kò sí nǹkan tó yẹ kó bí wa. But executive governor ṣàkóso ti clear gbèdéke ọdún 8 ni. Ní ọdún 8 ò tún lè padà wá ṣe gómìnà àbí ààrẹ mọ́, ṣùgbọ́n lè lọ sí Senate.
Ó dáa náà, torí àkókò tó ti kó wa ní papámọ́ra, ẹ mọ̀ pé àkókò kì í ṣọ̀rẹ́ ẹnì kankan. Kó tó di pé a máa lọ láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ gba àwọn ará ilé ní àmọ̀ràn, gbogbo àwọn tí ń wò wá láàárọ̀ yìí. Pẹ̀lú bí ìlú ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa fún wọn ní ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ tí a lè jẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n á lè dì mú wípé orílẹ̀-èdè ń ṣì padà bọ̀ wá dáa.
Mo bẹ̀ àwọn èèyàn mi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà ọ̀tọ̀ lọ bí òréré, ọjọ́ ọ̀tọ̀ lọ bí ọ̀pá ìbọn. Kò sí nǹkan tó bá le, ó máa padà dẹ̀rọ̀. Ẹ lóòótọ́ Nàìjíríà lásìkò tá a wà yìí, nítorí pé wọ́n yọ owó ìrànlọ́wọ́ kò lórí owó epo, ó ṣe àkùdé bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, pàápàá jùlọ ètò ọrọ̀ ajé wa, ètò okòwò wa, ibi tá a ti ń rówó. Ó jẹ́ kí gbogbo ẹ̀ dàbí nǹkan, ó jẹ́ kí oúnjẹ wọ́n, ó jẹ́ kí mọ́tò wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Ó jẹ́ kó dà owó oṣù dẹ̀ lọ sókè sí, owó dẹ̀ sí níta, ó jẹ́ kó dàbí ẹni pé ó lágbára jù. Ó rí bẹ́ẹ̀ wà lọ́la fìlẹ̀. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká ní ìforítì, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ ní Ọlọ́run, ẹ ká gbà pé ààrẹ tó wà ń bẹ̀ yìí, ó nífẹ̀ẹ́ wa lóòótọ́, ó dẹ̀ fẹ́ ṣe ìlú, ó fẹ́ fọ ìlú yìí mọ́, ó dẹ̀ fẹ́ ṣe once and for all. Ó rí pé ó ti bàjẹ́, ó dẹ̀ rí pé bí ọ̀rọ̀ epo yìí nígbà wọlé sí ètò ọrọ̀ ajé wa. Mo bẹ̀ wá ní ẹ jẹ́ ká ní sùúrù, ní tí ò tó máa ṣẹ́kù, láìpẹ́ láì jìnnà, àájó àáyọ̀, àrẹ́rìn ayọ̀. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀ àlejò wa, ẹ kú atótónu. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ gbà wá lálejò, tí ẹ dẹ̀ fi àsìkò yín sílẹ̀ láti fi yànnàná ipa àwọn aráàlú nínú ìṣèjọba orílẹ̀-èdè wa. Ẹ̀yin aráalé, kò ní jù báyìí lọ lórí ètò lénìí. Ibi tí a máa fi dé ètò rẹ̀ sí lénìí rèé. Àlejò wa, Amòfin Sharafa Òkèwọyè, wọ́n ti bá wa sọ púpọ̀ nínú ìkópa àwọn aráàlú nínú ìṣèjọba orílẹ̀-èdè. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Orúkọ tèmi kò yí padà. Èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámì, bàbá tó bí mi lọ́mọ. Èmi mo tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga kò ní wọnú èmi àti yín. Títí di ìgbà mìíràn tí màá tún máa sójú móhùnmáwòrán yín ni mò ń sọ fún yín pé ó dàbọ̀.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì. Agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́?